Ayédatiwa Lucky Orimisan of APC, having satisfied the requirement of the law, is hereby declared the winner and is returned elected.
Díwọ̀n tó ń lọ bí 30 bílíọ̀nù ní APC gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú fi ra ìbò, tí wọ́n sì fi ra àwọn olùdìbò, àwọn tí ó ń dìbò. Ntẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni wípé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí tàbí ìpínlẹ̀ yìí, tó bá jẹ́ pé bí ìdìbò á ṣe máa lọ nìyí, á jẹun tó léwu, nítorí pé ó ṣeé ṣe kí ẹnìkan má tiẹ̀ gbé, kó má tiẹ̀ polongo ìbò tàbí kó má wá ẹnìkankan ní ọjọ́ ìbò, kí wọ́n dúró síbi tí wọ́n ti ń dìbò, ẹ kó owó fún àwọn èèyàn yín, kí wọ́n dẹ̀ ra ìbò, kí wọ́n ra ọjọ́ ọ̀la. Ọláníyì Ògúngbùjì is my name, People Democratic Party.
54 APC, 55 APC, 56 APC, 57 APC.